Àwọn aṣòfin fẹ́ẹ́ dìtẹ̀ mọ́ Tinubu o. Ọ̀tẹ̀ ńlá kan ti dìde báyìí sí ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu. Bí yóò sì ti ṣe bọ́ nínú rẹ̀, òun nìkan ló lè sọ. Bẹ́ẹ̀ ni kì í ṣe Tinubu nìkan ni ọ̀tẹ̀ náà wà fún, gbogbo Yorùbá ni. Ìdí ni pé bí ọ̀tẹ̀ náà bá wọlé bí àwọn tí wọ́n wà nídìí ẹ̀ ṣe lérò, ìran Yorùbá kan kò ní dé ipò ààrẹ orílẹ̀-èdè yìí mọ́ àfi lẹ́yìn 40 ọdún, nígbà tí ọ̀pọ̀ àwọn aṣáájú àti olóṣèlú ilẹ̀ Yorùbá àsìkò yìí yóò ti kú tí wọn yóò sì ti lọ. Àwọn aṣòfin kan ni wọ́n gbé òfin kan dìde o. Bí àbádòfin náà bá sì di èyí tí wọ́n tẹ́wọ́ gbà, á jẹ́ pé yàtọ̀ sí pé wọn yóò yẹ àga mọ́ Tinubu nídìí, orí rẹ̀ ní Yorùbá yóò ti kí ipò ààrẹ pé ó dìgbò ṣe fún ìgbà pípẹ́. Àwọn kan ti dìde ní gìrìgìrì báyìí, wọ́n ní kí wọ́n ṣe àtúntò òfin yìí, àti pé níbi tí wọ́n ti ń ṣe àtúntò ẹ̀ yìí, níbẹ̀ ni wọn yóò ti fi abala kan sínú rẹ̀. Abala yìí ni wọ́n fẹ́ fi rí i pé Tinubu kò ṣe sáà kejì lọ́dún 2027. Bẹ́ẹ̀ ni Yorùbá kan kò sì ní dé ipò ààrẹ Nàìjíríà yìí mọ́ àfi tó bá di ọdún 2067. Òfin náà ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò ní gbogbo eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó sí yìí nínú. Bí àwọn aṣòfin bá sì ti gba kinní náà wọlé, àbùṣebùṣe. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìlú ló ń pariwo pé ìjọba Tinubu yìí ń kó ìdààmú bá àwọn, àwọn kò sì gbádùn rárá nínú ìjọba náà. Bí bàbá náà kò bá lè ṣèjọba dáadáa, kó gbé kinní náà sílẹ̀. Ohun tó wà lọ́kàn àwọn míì ọ̀tọ̀ pátápátá gbáà ni. Àwọn Haúsá kan ti bẹ̀rẹ̀ ìbínú tí wọ́n máa ń bí nígbà tíjọba kò bá ti sí lọ́wọ́ wọn. Wọ́n kórìíra gbogbo àwọn ètò tí Tinubu ń ṣe, pàápàá àwọn ètò tó ṣe tó gbé àwọn iléeṣẹ́ kan kúrò ní Àbújá tó ń gbé wọn lọ sí Èkó, tó ń yọ àwọn mọ́là tí wọn kò ṣe dáadáa níbi iṣẹ́ wọn kúrò, tó ń fi àwọn míì rọ́pò wọn. Àwọn kinní wọ̀nyí kò tẹ́ àwọn aṣáájú Haúsá lọ́rùn, wọ́n sì ti ní i sínú lórí wọn. Ètò kan tilẹ̀ wà tó fẹ́ ṣe báyìí, ìyẹn ti túbọ̀ da omi tútù sí àwọn aṣáájú àti olóṣèlú ilẹ̀ Haúsá lọ́kàn, nítorí wọ́n rí kinní náà bí èyí tí ìjọba Tinubu fẹ́ ṣe láti fi gba gbogbo agbára àti àwọn nǹkan mùdùnmúdùn tí àwọn ń jẹ kúrò lẹ́nu àwọn ni. Àwọn kan nínú wọn nígbàgbọ́ pé tí Tinubu bá ṣe ohun tó fẹ́ ṣe yìí, yóò mú ìfàsẹ́yìn àti àìní bá àwọn ni. Kí ni Tinubu wá fẹ́ ṣe tó le tó bẹ́ẹ̀? Ìwé kan ti wà láti bí ọdún 12 níléeṣẹ́ ààrẹ, ìwé àtúnṣe sí àwọn iléeṣẹ́ tó jẹ́ tìjọba àpapọ̀ ni. Olórí òṣìṣẹ́ ìjọba kan tẹ́lẹ̀, Steve Oronsaye, ní ìjọba Goodluck Jonathan ní kó gbé ìgbìmọ̀ kan dìde pé kí wọ́n ṣe àyẹ̀wò àti àtúntò sí àwọn iléeṣẹ́ ìjọba gbogbo, kí wọ́n wo àwọn tí wọ́n ń gbọ́n owó lọ, kí wọ́n sì wo àwọn ọ̀nà tí wọ́n lè gbà láti dín owó gọbọi tíjọba àwọn ń ná kù. Nígbà tí àwọn Oronsaye ṣiṣẹ́ tán, wọ́n ní 250, 540 àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba làwọn rí tó jẹ́ iṣẹ́ tí wọ́n ń ṣe wọnú ara wọn, bí ẹni sì ń pín iṣẹ́ kan náà sí ọ̀nà méjì tàbí àìmọye ọ̀nà ni. Wọ́n ní nítorí bẹ́ẹ̀ àwọn máa kúkú pa àwọn ẹ̀ka iléeṣẹ́ wọ̀nyí pọ̀, tó fi jẹ́ pé gbogbo àwọn ẹ̀ka tó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta yìí kò ní padà ju 250, 260 lọ mọ́. Wọ́n ní bí ìjọba bá lè ṣe eléyìí, ìnáwó ìjọba yóò dínkù, owó yóò sì túbọ̀ máa wọlé fún un pẹ̀lú àtúntò tí àwọn bá ṣe. Nígbà náà gbogbo èèyàn ló ń sọ pé kí Jonathan tètè mú kinní náà ṣe kíákíá, nítorí gbogbo àbá tí ìgbìmọ̀ náà dá ló padà dára. Ọdún 2012 lélẹ́yìí o. Ohun tó sì bà èèyàn nínú jẹ́ ni pé títí di ọdún 2015 tí wọ́n gbàjọba kúrò lọ́wọ́ rẹ̀, Jonathan kò rí kinní náà ṣe. Àwọn aṣáájú Haúsá ni wọ́n kó sí i nínú nígbà náà tí wọ́n ní kò lè ṣe ohun tó fẹ́ ṣe náà, nítorí Oronsaye tó gbé àbá náà kalẹ̀ fẹ́ mọ̀ọ́mọ̀ fa àwọn Haúsá sẹ́yìn lásán ni. Bẹ́ẹ̀ ni Jonathan wo àbájáde ìwádìí ìgbìmọ̀ ńlá náà lójú títí tí kò ṣe kinní kan sí i. Gbogbo wàhálà táwọn èèyàn náà sì ṣe já sí pàbó. Jonathan gbé ìwé náà sẹ́gbẹ̀ẹ́ kan ní tiẹ̀ ni. Ohun tí kò ṣe lè ṣe kinní kan sí i ni pé nínú àbá náà, àwọn ìgbìmọ̀ náà ní kí ìjọba pa àwọn ẹ̀ka iléeṣẹ́ kan pọ̀ mọ́ ara wọn, kí iléeṣẹ́ méjì tàbí mẹ́ta sì di ẹyọ kan.
Nígbà náà ni wọ́n ní kí wọ́n da iléeṣẹ́ EFCC àti ICPC papọ̀ nítorí iṣẹ́ wọn kò kúkú yàtọ̀ síra wọn àti àwọn iléeṣẹ́ míì tí iṣẹ́ wọn kúkú jọra bẹ́ẹ̀. Ohun tí àwọn aṣáájú Haúsá ìgbà náà sì ń sọ fún Jonathan ni pé àwọn ọmọ ilẹ̀ Haúsá ni wọ́n pọ̀ nínú àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba yìí. Nígbà tí wọ́n bá sì pa wọ́n pọ̀, ìyẹn túmọ̀ sí pé wọn kò ní jẹ́ òṣìṣẹ́ ìjọba mọ́, wọn yóò kàn di alárìnkiri lásán ni. Nítorí àwọn ọmọ ilẹ̀ Haúsá tí wọ́n wà láwọn iléeṣẹ́ yìí níjọba Jonathan kò ṣe lè ṣe ohun tó yẹ kó ṣe. Àmọ́ lọ́sẹ̀ tó kọjá lọ́hùn-ún ni Tinubu jáde tó sì ní kí àwọn òṣìṣẹ́ òun gbé ìwé ìgbìmọ̀ Oròsanyè yìí jáde nítorí àwọn máa ṣe gbogbo ohun tó wà níbẹ̀ kíá. Ni ọ̀rọ̀ bá tún di ariwo gèè. Àwọn Haúsá yìí ń sọ fáwọn èèyàn wọn pé kí wọ́n má jẹ́ kí Tinubu ṣe é o, nítorí yóò fi kinní náà dá wàhálà ńlá sílẹ̀ fáwọn Haúsá ni. Ṣùgbọ́n Tinubu takú, ó ní kò sí ohun tó lè yí òun padà, kinní náà ti di ṣíṣe, òun sì máa ṣe é ni. Níbí yìí lòun náà ti tún ṣe àwọn Haúsá Fúlàní, wọ́n sì ń wá àwọn ọ̀nà tí wọ́n lè fi gé ẹ̀mí ìjọba rẹ̀ kúrú. Àsìkò yìí ni wọ́n rántí òfin kan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Òfin yìí ni wọ́n sì fẹ́ gbọ̀n pẹ́pẹ́. Wọ́n ti ti ẹni tó wà nídìí ẹ̀ lẹ́yìn pé kó tètè gbé òfin náà síta. Ohun tí òfin náà sọ ni pé kí wọ́n fi sínú ìwé òfin Nàìjíríà pé ẹlẹ́kùnjẹkùn ló kù báyìí tí wọn yóò máa fi di ipò ààrẹ mú nílẹ̀ wa. Èyí ni pé bí ẹkùn kan bá jẹ ààrẹ lásìkò yìí tí tọ̀hún lo ọdún 8, ẹkùn míì yóò bọ́ síbẹ̀, yóò lo ọdún 8. Lásìkò tí wọ́n bá sì ń díje fún ipò yìí, àwọn tí wọ́n bá ti dupò náà tẹ́lẹ̀ tàbí tí wọ́n ti ṣe ààrẹ kò ní láǹfààní láti tún bá wọn kópa. Ohun tí wọ́n ń sọ ni pé ọ̀nà mẹ́fà tí Nàìjíríà wà yìí, ìyẹn South West tó jẹ́ àwọn Yorùbá, South South tó jẹ́ àwọn Delta, South East tó jẹ́ ti àwọn Igbo, North West tó jẹ́ tàwọn Fúlàní, North Central tó jẹ́ tàwọn ará Benue, Plateau pẹ̀lú Adamawa, North East tó jẹ́ tàwọn Kanuri, ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà yìí náà ni wọn yóò fi máa dupò ààrẹ. Bí ilẹ̀ Yorùbá ti ń jẹ lọ́wọ́ tó jẹ́ àwọn ni wọ́n ní ààrẹ, bí wọ́n bá ti lo sáà tí wọ́n tán, wọn kò ní ní àǹfààní láti tún lè kópa nínú ìdíje dupò ààrẹ àfi lẹ́yìn tí àwọn gbogbo ilẹ̀ Haúsá mẹ́tẹ̀ẹ̀ta bá ti jẹ, tí Ìgbò ti jẹ, tí Delta ti jẹ, nígbà náà ni yóò ṣẹ̀ṣẹ̀ wá tún kan ilẹ̀ Yorùbá, tí kò sì sí ohun tí ẹnìkan yóò lè ṣe láti yí i padà. Níbi tí ọ̀rọ̀ náà ti wá kan Tinubu ni pé àwọn tí wọ́n fẹ́ ṣòfin náà ní àwọn yóò fa déètì tí òfin yìí ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 1999, ìyẹn ni ọjọ́ tí democracy bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa. Nídìí èyí, nítorí pé ẹlẹ́ẹ̀kejì nìyí tí ẹ̀yà Yorùbá láti South West ń ṣe, wọ́n ní Tinubu kò ní lè lò ju sáà kan yìí náà lọ, tó bá ti lo ọdún 4 àkọ́kọ́ yìí tán kó tètè máa lọ nìyẹn. Nígbà tí wọ́n ti gbé àbádòfin yìí jáde tí wọ́n sì fà á lé àwọn tó ń ṣètò náà lọ́wọ́, làwọn kan ti ń fura pé ṣé kìí ṣe pé ejò ọ̀rọ̀ náà fẹ́ lọ́wọ́ nínú, nítorí àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí, ta ni kò mọ̀ pé àjẹ́ àná ló pọmọ òní jẹ. Ohun tó jẹ́ kí àwọn èèyàn túbọ̀ fura ni bí àwọn aṣòfin nílẹ̀ Haúsá àti àwọn àgbà olóṣèlú ládùúgbò náà ṣe ń rọ́ kẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ òfin yìí tí wọ́n ń fẹ́ kó tètè wọlé kíá. Bí wọ́n ti ń ṣètò náà pàápàá, wọ́n ti fa ojú àwọn Ìgbò mọ́ra pé tí wọ́n bá lè jẹ́ kí òfin náà ṣeé ṣe, tí wọ́n dúró ti àwọn tí àwọn rí kinní náà gbà, gbogbo Ìgbò gbọ́dọ̀ mọ̀ pé kò lè pẹ́ tí kinní náà yóò fi kan àwọn. Àwọn Yorùbá kúkú ti jẹ lẹ́ẹ̀mejì báyìí, bó bá di ọdún 2027 àwọn yóò gbé fún ẹnìkan láti apá Adamawa tàbí Benue. Bí ìyẹn bá sì ti lo ọdún 8, àwọn yóò dá agbára náà padà sí ilẹ̀ Ìgbò. Lẹ́yìn ìyẹn ni wọn yóò tún dá a padà sílẹ̀ Haúsá tí àwọn Kanuri láti apá Maiduguri yóò sì tún jẹ. Àwọn kan tilẹ̀ sọ pé tí ètò tí wọ́n ń ṣe yìí bá wọlé tán, ọkùnrin kan tó ń ṣe igbákejì Tinubu báyìí, Kashim Shettima, ni wọn yóò gbé ìjọba náà lé lọ́wọ́ nígbà tó ṣe pé Haúsá Kanuri lòun náà. Àwọn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀ náà sọ pé àwọn Haúsá tí wọ́n ń wọ́ Ìbò mọ́ra yìí kàn ń ṣe é láti wọlé ìbò lójijì ni, àti láti rí i pé Tinubu kò lò ju sáà kan lọ.
Àwọn wọ̀nyí ní nígbà táwọn Haúsá bá ti rí ohun tí wọ́n ń wá gbà, wọn yóò yí òfin náà padà lọ́gán ni, wọn yóò ní kò wúlò mọ́, kí kálukú máa lo agbára ẹ̀ láti gbàjọba. Ọkùnrin aṣòfin kan tí Aláròye bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹni tó ní ká má tí ì dárúkọ òun, sọ pé nígbà tí àwa kan ti rí i láti mọ̀ pé nítorí aṣíwájú ni wọ́n ṣe ṣe gbogbo eléyìí, ṣùgbọ́n mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé wọ́n máa fẹ́ẹ̀lì ni. Àwa pàápàá ti dúró dè wọ́n, kò síbi tí wọ́n máa gbà kọjá. Síbẹ̀ ọkàn àwọn míì kò balẹ̀, wọ́n ní irú ọ̀rọ̀ yìí kò ṣeé fọwọ́ kékeré mú, nítorí àwọn Haúsá Fúlàní yìí ṣòro láti bá ja ìjà òṣèlú, nítorí kò sẹ́ni tó mọ ibi tí wọn yóò gbà yọ.